Ìbà ìbà òtódó wà olódù ọmọ àrèwọ ní jẹ́bẹ́ kábíyèsí àjàláyé àjàlọ́run, ọba tó gbélé ayé kalẹ̀ sórí òfurufú jágádó, tó ṣàgbékalẹ̀ ilẹ̀ káàrà ọ̀tọ̀ láàrin gbogbo àwọn ọmọ adúláwọ̀ tá a mọ̀ sílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ aládé ń ṣèbà, ìbà ilẹ̀ Yorùbá, ìbà Ọbàtálá, ìbà Odùduwà, ìbà àwọn ìsọ̀gbè tá a mọ̀ sí gbarúmọlẹ̀ ojú kọ̀tún, ìbà àwọn igbarúmọlẹ̀ ojú kòsì, ìbà ọ̀tàrẹ́lúgba irúnmọlẹ̀ tá a lu sẹ́rẹ́ fún, ìbà aláyé ọlọ́run, ìbà ọlọ́run ìgbásẹ̀, ìbà ìgbásẹ̀ arẹrẹ ní mògún, orúkọ tá ń pògún lákàáyé. Gbogbo yìí la ti sáyá tẹ́ ẹ ti gbọ́ tẹ́ ẹ sì ti gbà. Ẹni ẹbọ ti fín, ẹlẹ́tùtù Yorùbá ti gbà wípé òmìnira ilẹ̀ Yorùbá ó ti ṣeé ṣe, ó ti fẹsẹ̀ múlẹ̀, torí wípé Yorùbá nation, no going back. Bẹ́ẹ̀ ni ìtọ́ ẹnu mi dàṣẹ ní tòní, torí pé àṣẹ bọ̀lọ̀bọ̀lọ̀ ní tìgbín, kóṣẹ́kóṣẹ́ ní tìlákọ̀ṣẹ́, ohun ẹnu mi dàfọ̀ṣẹ́, torí wípé bí làkọ̀sìmọ̀gbà bá ti kọlà lẹ́yìn, dandan ni kó dára ọmọ inú ẹ. Gbogbo èyí tí mo bá wí lónìí, dandan ni kárò rọ̀ mọ́. Gbogbo ẹni tó lọ́wọ́ nínú kí Yorùbá nation ó ṣeé ṣe, tẹ́ ẹ finú fídọ̀ dúró gbẹ́ngbẹ́ng wípé àfi kíran Yorùbá ó ṣàṣeyọrí lórí gbígba òmìnira ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ rìn lọ́sàn-án àtàárọ̀ kùtù, bẹ́ẹ̀ rìn lọ́gẹ̀jọ́, bẹ́ẹ̀ rìn níyàlẹ́ta, àtìlẹ́yìn Olódùmarè àtàtìlẹ́yìn àwọn aráàlẹ̀ ilẹ̀ Yorùbá kò ní fi yín sílẹ̀ láéláé. Ẹ ní bá wọn kígbe gbàmígbàmí, ẹ ò ní bá wọn rí jẹ́ àwọn ìyá mi ò sọ̀rọ̀ mànìfìà, àwọn ọ̀jàǹgbàjàǹgbà lọ́mú ẹyẹ ńlá bì kó sọ̀rọ̀rọ̀rọ̀rọ̀rọ̀rọ̀rọ̀. Ẹ ò ní bá wọn rí jẹ́ àwọn ọmọ adarí oorun láéláé. Àṣẹ wàá. Bẹ́ẹ̀ ni o, àníṣe gbogbo àwọn tó dìgírí dìgbàmú wípé kíran Yorùbá ó bọ́ lóko ẹrú, ẹ ò ní bá wọn ṣàìsàn débi ẹ̀mí gbé wà, torí wípé pẹ́pẹ́ lowó ń ṣe nílé arọ́, ara pápá là bẹ́ tu, òjòjò kan kò ní sowó kó má bá wọn nájà, àyí bọ́kùnrin ẹyẹ lórí ìtẹ́, àìsàn kankan kò ní fi lé yín ṣe bùgbé, ọmọ aráyé kò ní bá wọn fẹ́ gbà fún yín lóúnjẹ, torí pé bẹ́ẹ̀ léwúrẹ́ ń ké, bẹ́ẹ̀ làgùtàn ń fọhùn. Àní gbogbo àwọn tó fọwọ́sowọ́ tí wọ́n finú konú lórí kíran rere ọmọ Odùduwà lè di múmúṣẹ, tí kì í ṣe torí ipò tàbí ṣe árími, tí wọn ò sọ́ra wọn dàparò sábẹ́ ìran Yorùbá gbé kà, tó jẹ́ pé ìdúró re ohun ìfẹsẹ̀rinlẹ̀ àtìdúró gbẹ́ngbẹ́ng Yorùbá nation lẹ́yìn ń fẹ́ ní gbogbo ìgbà. Ẹ ó roko àlọ́dé, ẹ ó máa rọjà lọ́bọ̀, ilé kò ní lé yín síta o, ọ̀nà kò ní nà yín láéláé lágbára orírun ilẹ̀ Yorùbá, torí wípé àṣẹ iná níná fi ń jógbó, òṣèwọ̀n àlùsẹ́rẹ̀ mi, àṣẹ òrùn lòrùn fi ń gàtà. Ó dọwọ́ aṣálú, ó dọwọ́ àmìlú, ó dọwọ́ ìgbé àmì gbòòrò títì, adágbákọ́ adàgbàfọ́jàrà, ológìní òru, ológìní òru kò ní jẹ́ kẹ́ ẹ ṣiṣẹ́ tọmọtọmọ. Àṣẹ bẹ́ẹ̀ àfọ̀gbóhùn lórí gbogbo èyí tí mo wí lónìí fún gbogbo ènìyàn tó bá ń fẹ́ kíran Yorùbá tẹ̀síwájú. Ó ṣẹkúṣẹ náà ní tìlákọ̀ṣẹ́ o, ẹ̀ní dẹni ẹ̀yìn láéláyé. Itọ́ ẹnu mi àṣẹ. Ṣùgbọ́n ṣá o, gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá ń dúró gẹ́gẹ́ bí alátakò fúnra Yorùbá tí wọ́n ń gbòkègbodò gbégidínà gbígba Yorùbá nation, ó yá gbóhùn ẹnu mi ṣàṣẹ ìwọ ilẹ̀. Ẹ̀hẹ́n, ọ̀bàràká máa ká gbogbo wọn dà sọ́run. Ọ̀bàràká ìbá sọkùnrin ni ló ń ṣàtakò ìran Yorùbá, ọ̀bàràká máa ká wọn dà sọ́run. Ọ̀bàràká ìbá sọmọdé, ìbá ṣàgbàlagbà, ọba ni tàbí jòyè ló ń ṣàtakò gbígba Yorùbá nation, ọ̀bàràká ó yá máa ká wọn dà sọ́run. Ìbá aṣọ lóṣèlú, ìbá ṣe ìran míì tàbẹ́ni tó súnmọ́ra.
Òkú ọlọ́mọ gẹ̀gẹ̀ la ó gbé. Ìyá wa, ìyá ìyá wa, màmá onínúure, Mrs Julia Olúbùsọ́lá Akíntóyè dágbére fáyé ẹ̀ṣẹ̀ yìí pé ó dìgbò ṣe. Gbogbo Yorùbá Nation pátá ló ń ṣẹlédè lẹ́yìn màmá, lẹ́yìn tí wọ́n ti lo 98 ọdún láyé, 88 years. Bẹ́ẹ̀tò ìsìnkú yóò ṣe wá lọ rèé o. Ọjọ́ 24 oṣù kejì, 24th of February, la ó ṣe ìsìn àṣàyàn orin fún màmá ìyẹn nílùú Èkó. Tó bá wá di ọjọ́ 27 oṣù kejì, 27th of February, la ó gbé ìyókù ara màmá wá sí ìlú Adó Èkìtì, níbi tí a ó ti ṣe ìsìn àṣàyàn orin onígbàgbọ́ fún màmá. Ìyẹn ní dédé agogo 4 ìrọ̀lẹ́. Ọjọ́ 28 gangan ni àṣekágbá ìsìnkú yóò wáyé. Ìyẹn nínú gbọ̀ngàn ńlá ti Afẹ́ Babalọ́lá nílùú Adó Èkìtì. Bẹ̀rẹ̀ ní dédé agogo 10 òwúrọ̀. Máa sùn láyà olùgbàlà màmá, tá ó fi pàdé tí ìpínyà kò ní sí mọ́. Ìyá onínúure, abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Ìyá Yorùbá Nation. Gbogbo ìran ọmọ Yorùbá ò ní gbàgbé yín. Sleep well till we meet to part no more. Ọmọlúkà Great TV and fans, àwọn ló ń kéde fún gbogbo ọmọ Yorùbá.
Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà Great TV, gbogbo ẹ̀yin olólùfẹ́ Yorùbá, gbogbo ẹ̀yin olólùfẹ́ òtítọ́. Èní ọjọ́ tuntun tún ni o, ọjọ́ ìkẹ mo máa ti gbàgbé date ní. Ok, market, ọjọ́ 13 ni, ọjọ́ 13 nínú oṣù kejì ọdún 2025. Mo kí ọmọdé, mo kí àgbà, mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí onílé, mo kí àlejò. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, ìpolówó tẹ́ gbọ́ tán yẹn, ìyẹn fún ti àṣekágbá ìsìnkú màmá wa, màmá Mrs Julia Akíntóyè, ìyẹn ìyàwó bàbá wa Professor Banji Akíntóyè tí wọ́n dágbére, tí a fẹ́ ṣẹ̀yẹ ìkẹyìn fún. Lẹ́ẹ̀kan sí i, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ti kàn sí wa, gbogbo ẹ̀yin tọ́lọ́run ti lò, tẹ́ ti rántí wa ipò kí o, ẹ̀yin tẹ́ bá máa lọ o, ó yá ẹgbà. Ẹlòmíín raṣọ, ó ra méjì, ó ra mẹ́ta, ó fún wa lẹ́yọ̀ kan, fún wa ní méjì, ó yá send ẹyọ kan sí wa, ìwọ gba méjì, bá mi pín fáwọn èèyàn. A ti ṣe gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe fẹ́ o. Ṣùgbọ́n a sì nílò 10 irú eléyìí. Èní nìkan ní last day tá a máa béèrè fún aṣọ. Lẹ́yìn eléyìí, a ti ń múra fún burial nìyẹn. A sì nílò eléyìí 10. Mo sọ fún yín, mo ní eléyìí ẹyọ kọ̀ọ̀kan ẹ̀ is ₦11,000. So we need 10 of these fún àwọn èèyàn wa tí wọn ò tí ì rí, gbogbo àwọn ibi tó yẹ ká fún wọn. Ẹ mọ̀ pé Èkìtì, Adó Èkìtì kò jìnnà sí ọ̀dọ̀ wa lóńdó State, ọmọ ìyájọ́ làwa méjèèjì. So àwọn èèyàn wa tí wọ́n sọ pé àwọn máa lọ, wọ́n pọ̀, èrò pọ̀ gidi nílẹ̀ tí wọ́n fẹ́ lọ. A dẹ̀ gbọ́dọ̀ wà nù aṣọ yìí ká lè jọ mọ́ra wa dáadáa. Ẹ jọ̀ọ́, ìwọ tọ́lọ́run bá fún lórí ọ̀fẹ́, dáṣọ bo ìhòòhò àwọn kan, ọ̀pá mẹ́rin, gbogbo ẹ̀ náà the same ni. So a sì nídò, a nídìí eléyìí báyìí, a nílò 10 ẹ̀ ló kù tá a sì nídìí fún àwọn tá a sì fẹ́ fún níkànkan níkànkan tí wọ́n ti ń bẹ̀ wá. So àwọn tá a ti fún lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, táṣọ ti dọ́wọ́ wọn, wọ́n ti lé ní 60 tá a ti fún báyìí. Ọ̀pá mẹ́rin, ọ̀pá mẹ́fà, ó ní bá a ṣe wọ́n bá ṣe rí náà la ṣe fún wọn. So wọ́n ti lé ní 60 lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. But àwọn kan sì wà tán sì takú sí wa lọ́rùn tó jẹ́ pé a gbọ́dọ̀ fún wọn. Eléyìí a nílò 10. Ọlọ́run á bùkún yín, á gbọ́wọ́ yín sókè. Ṣe rí òkú màmá tá a fẹ́ ṣe yẹn, àṣeṣe túnṣe ni. Mo ti kọrin kan, mo ní òkú olówó ọdún 3, òkú olòṣì oṣù 6 o, òkú ọlọ́mọ àṣeṣe tán ni, òkú ọlọ́mọ àṣeṣe tán ni. Wọ́n bá ṣòkú olówó, ọdún 3 náà ni ọmọ, òkú olòṣì náà oṣù 3 tàbí kọ́ má jẹ́ jújọ́ 3 lọ. But òkú ọlọ́mọ bí irú ti màmá yìí, àwa tá a jẹ́ ọmọ màmá a pọ̀ rẹpẹtẹ. Ìdí nìyẹn tó fi jẹ́ pé àṣeṣe tán ni a máa ṣe tó máa yẹ yín, tó máa yẹ wá. Ẹ̀yin tẹ́ wà ní diaspora, a mọ̀ pé kì í ṣe gbogbo yín lẹ lè wálé, but ẹ fi ìgbẹ́lẹ̀, ẹ fi ilẹ̀ fún agbépò àwa tá a wà lé. Ẹ rí i pé gbógo tí ń jẹ́ ti Ọlọ́run, inú yín máa dùn yàtọ̀ wípé Ọlọ́run lò wá fún ìrìn àjò náà. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ajá ẹ jẹ́ kí n gbọ́ràn o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín lẹ́ẹ̀kan sí, ẹ̀yin olólùfẹ́ mi pápátá, ẹ̀yin tẹ́ ń wò mí ní Facebook, tẹ́ ń wò mí ní TikTok, tẹ́ ń wò mí ní YouTube, gbogbo yín ni mo kí láìkú ẹyọ kan. Ṣótúndé ọ̀kan láwọn David, mo dúpẹ́ o.
Adéfẹ́mi Òjó Kanké, ṣójó Kanké ni àbí Òjó Kànké? Mo kí yín, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá nínú TikTok. Ayọ̀délé Tolúlọpẹ́, gbogbo yín ni mo mà kíkẹ́. Ẹ́dí Mama, gbogbo yín ni mo kí, you are welcome. James Wálé Walex, mo kí yín o, ẹ káàbọ̀ sórí ètò. N tí a fẹ́ jíròrò lé lórí lénìí, n tó yẹ kí gbogbo wa dá sí ni o. Mo dẹ̀ tí bá ti bá débì kan, màá bá débẹ̀, màá ṣí ojú òpó lẹ̀ kẹ́ ẹ pè mí. Ìdẹ̀ ní fẹ́ ká parí ètò kẹ́yìn kan ṣe máa pè wá. Ẹ tá a bá ti ń ṣètò, ẹ get set, a máa fi àyè lẹ̀ kẹ́ ẹ bá wa dá sí, kẹ́ ẹ kí ni opinion yín lórí ọ̀rọ̀ tí mo fẹ́ jíròrò, tí mo fẹ́ bá wa sọ lé ní. Ọ̀rọ̀ tó dẹ̀ ṣe pàtàkì, tó ṣe kókó ni. Nǹkan tó ṣe kókó nínú ẹ̀ tó ṣe pàtàkì òun lọ̀rọ̀ Yorùbá. Ẹ mọ̀ pé kò sí nǹkan méjì tí mò ń bá wa náà jọ̀rọ̀ Yorùbá lọ. Ní àkókò kan, mo sọ ọ̀rọ̀ kan fún yín, mo ní mi ì ń fẹ́ kí wọ́n máa sọ̀rọ̀ sáwọn ọba. Mo sọ fún yín dáadáa, mo dẹ̀ sọ ìdí fún yín tí mo ṣe sọ pé mi ò fẹ́ kí wọ́n máa bú àwọn ọba lójú tèmi. Ẹ̀yin tẹ́ ń wò mí ní TikTok yẹn, bá mi máa tẹ, ẹ máa power tap, ẹ máa tẹ, ẹ máa tẹ, ẹ máa tẹ, sódà kẹ́ máa fún mi ní like. Ìdí tí mo fi rò bẹ́ẹ̀ kì í ṣe pé bóyá ó ní kankan tó bá gbé fún mi. Mo sọ fún yín, wọn ò jọba nídìílé mi rí. Ìdílé mi ò ń jọba, afọbajẹ ní ìdílé tiwa. Ní ìdílé mi, bí ọba ìlú mi bá máa jẹ, bí ò bá tí ì wá sí agbo ilé wa, kò tí ì di ọba. Ṣùgbọ́n mi ò kò ní yáàsì kí wá ní ẹgbádé fún mi, mo fẹ́ gbádé sórí. Àìjọba ń bẹ̀ àfi tí n bá fẹ́ kọjá àyè mi. Ṣùgbọ́n àwa mọ rírì tí wọ́n ń pè ní ọba now. Kí wá ṣètòrí yẹn gan pàtó ni mo ṣe ń sọ fún ẹ̀yin olólùfẹ́ mi àtẹ̀yin ọmọ Yorùbá wípé ẹ má jẹ́ ká sọ̀rọ̀ sáwọn ọba. Màá sọ ìdí yẹn fún yín, ohun tí mo rí, ohun tí mo gbọ́, àtèyí tí mo tún wá ṣẹ̀ṣẹ̀ tún wá gbọ́ báyìí tó wá mú mi wá tún wá sórí ètò láti wá tún bá wa sọ̀rọ̀. Eléyìí sọ̀rọ̀ threat. Mo wá bá àwọn ọba yẹn, mo wá fún wọn ní àmọ̀ràn. Mo dẹ̀ fẹ́ mú bá ẹ̀yin tá a jọjọ wà nínú ìrìn àjò yìí náà, mo fẹ́ gbà yín lámọ̀ràn. Ṣe rí ní nǹkan bíi 20 ọdún sẹ́yìn tàbí kó ti jù bẹ́ẹ̀ lọ, Ọlọ́run fi àwọn ìran kan hàn mí. Mo rí àwọn ìran yẹn, mo ń rí tẹ̀léra tẹ̀léra. A ti ju 20 years, almost 30, going to 30 years now tí mo ti ń rí àwọn ìran yẹn. Mo sì kéré, ṣùgbọ́n kò yé mi. Nígbà tó tún di ọdún 2007, no, 2005, mo tún rí ìran yẹn. Nígbà tó di 2007, mo gbéra kúrò ní ìlú mi, mo múra wá sákùrẹ́ pé mo fẹ́ wá máa gbé lákùrẹ́. Nígbà tí mo débẹ̀, Ọlọ́run tún gbé ìran yẹn, ó tún gbé hàn mí. Kí ni ìran tí mo rí? Ìran in tí ojú ọmọ Yorùbá ń rí lọ́wọ́lọ́wọ́, gbogbo ẹ̀ lọ́lọ́run gbé wá tí mo rí clearly. Ọlọ́run dẹ̀ fi yé mi nínú ìran yẹn wípé in tó ń wò yìí, bó ṣe máa rí rèé. Mi ì ní tàn yín, mo ti sọ fún yín lọ́pọ̀lọpọ̀ ìgbà. Mo rí ogun. Ẹ gbọ́ mi dáadáa. Mo rí kí ni? Mo rí ogun. Ìyẹn dẹ́rù bà mí, ó dáyà já mi. N tí mò ń sọ fún yín, àwọn alálẹ̀ àti Olódùmarè òun ni kó ṣe ìdájọ́ mi tó bá yẹ pé mo wá sàsọdùn fún yín. Okay. So kì í ṣàrò àsọdùn. Eléyìí tí mo wá rí tó wá ṣẹ̀rù bà mí jù, mo rí i pé Yorùbá wọnú hìláhìlo gidi. Mo rí pé ìjà yẹn ní agbára gidi. Àwọn tó dẹ̀ jẹ́ ọ̀tá, àbí kí n sọ pé Yorùbá sá lójú ìjà àwọn tó jọ̀tá wa, a sá lójú wọn. Ẹ̀rù wá bà mí torí mo ríra mi, mo rí i pé mo wà nínú ìjà náà. Nígbà tí mo wá sá, Tí gbogbo èrò ń sá, tí wọ́n pariwo, "Ẹ máa sá o," èrò ń sá. Mo wá pa, mo tají sójú ayé. Nígbà tí máa padà jí, ohun tí mo rí, ẹ jẹ́ kí n sọ fún yín ìdí tí mo ṣe sọ pé ẹ fa àwọn ọba alẹ̀ nìyẹn. Mo wá rí àwọn kábíyèsí, àwọn ọba aládé, wọ́n pọ̀ ṣálálú, gbogbo wọn, kálukú pẹ̀lú adé wọn, ìrùkẹ̀rẹ̀ àti ọ̀pá ìtìlẹ̀, ìlẹ̀kẹ̀ lọ́rùn, wọ́n múra bí ọba, wọ́n pọ̀. Mo wá rí wọn ibi táwọn èèyàn ti ń sá. Lẹ́yìn tí mo padà, ibi tí mo bá dé ńgbà tí mo tají, ibẹ̀ ni mo tún ti padà gbé. Mo wá rí tí àwọn ọba yìí, mo wá rí tán ya bọ̀, wọ́n ń bọ̀ majestically, wọ́n ń rin ìrìn yẹn, wọ́n ìmíì wọ́n gidigbọ̀n, wọ́n dàbí òmìrán. Àwọn níbi tó wá fọ́nì sí, kò wá sí kankan nú àwọn ọba tí mo rí lọ́jọ́ náà lọ́hùn tí mo dá mọ̀, kò sí. Mo ṣáà rí i pé àwọn ọba rèé, ṣùgbọ́n mi ò mọ̀ kankan nínú wọn. Wọ́n ń bọ̀, wọ́n ń fi ọ̀pá ń tilẹ̀, wọ́n ń ju ìrùkẹ̀rẹ̀, wọ́n dẹ̀ ń bọ̀ tìbínú tìbínú. Gbogbo wa, everybody wa dúró, àwa ń wò. Wọ́n wá kọjá wa. Bọ́n ṣe kọjá, bọ́n ṣe kojú ogun yẹn nìyẹn. Wọ́n wá pe gbogbo wa pé ẹ bọ́ síbẹ̀, pé tẹ́ ẹ bá sá, ta ló fẹ́ gbà yín? Tẹ́ ẹ bá sá, ta ló fẹ́ tú yín sílẹ̀? Ta ló fẹ́ bá yín jagun yìí? Ẹ kọjá síbẹ̀, a dúró sẹ́yìn yín. Mo tají. Ọjọ́ náà ni mo ti bẹ̀rẹ̀ sí ní fún, ni mo ti ní lọ́kàn yìí pé nínú òmìnira Yorùbá, torí mo rí clearly pé Yorùbá padà ṣẹ́gun lẹ́yìn táwọn ọba yìí jáde. Ibẹ̀ ni mo ti gbàgbọ́ yìí pé nínú ìjà òmìnira Yorùbá, dájúdájú àwọn ọba yìí máa kópa. Ìgbà tí mo rí tí mò ń sọ fún yín níwájú ogun ọ̀run tó dá mi, mi ò tí ì wọ inú ìrìn àjò Yorùbá Nation, mi tiẹ̀ tí bẹ̀rẹ̀ rárá, mi tí rí ẹ̀hún ohunkóhun tó jọ, ṣùgbọ́n mo ti ń pariwo, "Ah, ó dẹ̀ yẹ kí Yorùbá dá dúró o, ó yẹ kí Yorùbá dá dúró." Nígbà tí mo wá bẹ̀rẹ̀ sí ní rí Ọláyọmí Kóìkí àti Erelú Àbíkẹ́ Adé, àwọn tó tí mo lè sọ pé inspiration wọn gbé mi wọ inú ìrìn àjò yìí nìyẹn, Ọláyọmí Kóìkí White Lion àti Erelú Àbíkẹ́ Adé. Mo ń fi program yìí, bàbá má pè mí. Gànjì, ẹ má bínú. So mo dẹ̀ ní gbogbo ìgbà yẹn, mi ò tí ì rí, mi ì tí ì wọ inú ìrìn àjò yẹn kó tó di pé mo ṣẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní rí Ọláyọmí Kóìkí as far as 2019 ending tó fi wọ 2020, nígbà tí wàhálà corona bẹ̀rẹ̀. 2020 yẹn, January ni mo ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ fully nínú ìrìn àjò. Láti ìgbà yẹn títí di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, mi ò gbàgbé àlá yẹn o. Mi ò gbàgbé àlá yẹn títí di bí mo rántí ẹ̀ títí di àsìkò yìí. Ṣùgbọ́n mo fẹ́ kí ẹ mọ̀ pé láti ìgbà tí mo ti wọ inú ìrìn àjò yẹn, mi ì tí ì padà lálá yẹn o, mi ì tí ì padà rí. Ṣùgbọ́n kó tó di pé mo wọnú ẹ̀ continuously, ó lè jẹ́ láàrin ọdún kan, àbọ̀dún 2, àbọ̀dún 3, wọn á gbé wá, màá rí ṣá, the same thing tí ò yàtọ̀. Ìyẹn ni mo ṣe wá gbàgbọ́ nígbà tí mo wọ inú ìrìn àjò yẹn pé àwọn ọba yìí máa kópa sẹ́ẹ̀ lábẹ́ bó ti wù kó rí. Ṣùgbọ́n ìbànújẹ́ wá bu ọkàn mi nígbà tí mo rí àwọn ìwà táwọn ọba wa ń hù. Àmì jàre, ẹni tó gbàdúrà fún mi, mi nígbà pé ìbànújẹ́ ìwọ náà ò ní gbà á láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ yẹn pọ̀ lọ́kàn mi pé kí ló ń ṣẹlẹ̀ táwọn ọba wa fi ń hùwà bí eléyìí? Kí ló dé tí wọ́n ń pa ọmọ Yorùbá táwọn ọba wa dẹ̀ ń wòran? Inú mi ò dùn. Mo wá wò ó pé àbí tí mo rí, àbí nǹkan lásán ni. Ṣé mo pé wọ́n máa sọ pé àlágọ̀ àlágọ̀, èmi náà dẹ̀ máa ń ronú gbà míì pé àlágọ̀. Mo bẹ̀rẹ̀ sí ní ronú lórí ọ̀rọ̀ àwọn ọba yìí. Kódà ó ti dìjà fọ́pọ̀lọpọ̀ èmi àti àwọn colleagues wa tájọ ń ṣiṣẹ́ yìí, tájọ wà nínú ìjà òmìnira yìí. Ẹlòmíì á mú àwọn ọba, bú wọn, á sọ̀rọ̀ sí wọn. Màá tún máa sọ fún pé ẹ má bú ọba, ẹ má ṣe, which is right. Yàtọ̀ sí ohun tí mo rí tọ́lọ́run fi hàn mí yẹn, mo mọ rírì tó ń pè lọ́ba.
Ṣùgbọ́n eléyìí tá a sọ yìí pé tí ó wá ń ṣẹlẹ̀ lásìkò yìí, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba wa ń ṣipò lò, tọ́pọ̀lọpọ̀ àwọn ọba ò tiẹ̀ wá mọ ìtumọ̀ oyè táwọn jẹ, tọ́pọ̀lọpọ̀ ọba ò mọ ìtumọ̀ orí àpèrè tó jókòó sí, tọ́pọ̀lọpọ̀ ọba kò mọ ibi tó ti ń bọ̀, tí ò dẹ̀ mọ ibi tó ń lọ. Eléyìí jẹ́ nǹkan ìbànújẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ti bínú. Ọmọlúkà, mo ti sọ fún ẹ, má sọ̀rọ̀ ọba mọ́mọ́, dá sọ̀rọ̀ ọba, fà wọ́n bá lẹ̀. Òótọ́ ni, ẹni tá a bá nà lára ń ta. Àwa mọ rírì tó ń pè lọ́ba. Ọba dúró gẹ́gẹ́ bí aṣojú Olódùmarè nílé ayé ni. Látọjọ́ tọ́lọ́run tí aláyé dẹ̀ ti dáyé ni Ọlọ́run ti ń fi ọba ń jẹ fún àwọn ènìyàn. Bíbélì tá a tẹ̀lé, tẹ́ ẹ bá wọnú ẹ̀ nínú Bíbélì, Ọlọ́run fi ọba iná ṣe rí. Ọba is just a name, a title. Kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní jẹ ọba nínú Bíbélì, Ọlọ́run fúnra rẹ̀ ti ń yan olórí. Ipò tó ń pè ní olórí yẹn, kò sí ìyàtọ̀ nínú olórí àti ọba, kò sí ìyàtọ̀ nínú ẹ̀. Orúkọ yẹn ló yí padà kúrò ní pé ó kẹ́ ní lólórí wa o tàbí adarí wa o, ẹ jẹ́ ká máa pè ní ọba, king. Ọlọ́run fúnra rẹ̀, ohun tí Ọlọ́run fúnra rẹ̀ fi ìpìlẹ̀ ẹ̀ lélẹ̀, òun ni wọ́n ń pè ní ọba. Ìtọ́lọ́run fi ìpìlẹ̀ ẹ̀ lélẹ̀ náà ń pè lọ́ba. So tí wọ́n bá sọ yí pé ọba, mo gbàgbọ́ yí pé iṣẹ́ Ọlọ́run, kò sí tó strange nínú ẹ̀sìn Ọlọ́run látọjọ́ táláyé ti dáyé. Ṣùgbọ́n ìbéèrè tó yẹ ká bíra wa lérè ni wípé, kí ni ìdí táwọn ọba ti wà nílẹ̀ Yorùbá yìí, kí ló dé tó jẹ́ pé wọ́n wá ń wò wá níran? Kí ló dé táwọn ọba wa ń wòran tí nǹkan dẹ̀ ń wó, tí nǹkan dẹ̀ ń bàjẹ́? Èyí tó wá ṣe ìbànújẹ́ jù nínú ẹ̀ ni wípé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọba wa wọ̀nyí ni wọ́n mọ̀ yìí pé lótìtọ́ àti òdodo, Nàìjíríà ò kì í ṣe ìkan. Ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n rí òtítọ́, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ti travel out, tí wọ́n ti lọ sókè òkun, tàbí tó tiẹ̀ jẹ́ pé òkè òkun yẹn ló ń gbé kó tó di pé wálé tó wá jẹ ọba. Wọ́n fojú wọn rí, wọ́n gbọ́ ìtàn, wọ́n kà á nínú ìwé, wọ́n mọ̀ yìí pé a kì í ṣèkan, wọ́n mọ̀ pé kò lè sí development níwọ̀n ìgbà tí a bá ti gbọ́ra wa yé nínú Nàìjíríà tá a wà nú ẹ̀. Ìyẹn tó wá kéré. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọba wọ̀nyí ni wọ́n fojú ara wọn rí tí Fúlàní ń ṣe fún wa. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ni wọ́n ka ìtàn, tí wọ́n jí àgbàlagbà tó jẹ́ pé ọ̀rọ̀ tí Othman Dan Fodio sọ àtèyí tí Sardauna, the late Ahmadu Bello, tí wọ́n sọ nípa ilẹ̀ wa yìí, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ni wọ́n fetí wọn gbọ́ direct, tí òun ṣe ìtàn. Ṣebí ìtàn làwa bá, gbọ́dọ̀ járọ̀ bá làwa bá, ọ̀pẹ́ ní fọlọ́run aṣáàbá kankan nú ẹ̀. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, àwọn ọba yìí, wọ́n kọ etí sí gbogbo ohun tó ń ṣe wá. Wọn ò bìkítà. Ohun tí wọ́n wà after òun ni owó, ipò. Ẹni tó jọba tó tún lé ipò, ó lè má lé fúnra ẹ̀, ó lè jọ ọmọ ẹ̀ ló ń lé fún. Ẹni tó jọba tó tún fẹ́ jayé, tó tún fẹ́ jẹ gbogbo nǹkan pátápátá pọ̀. Wọ́n wá sọ ipò ọba yìí, wọ́n wá sọ di kí mo ní kí mo tiẹ̀ ní kí n pè é, wọ́n sọ di nǹkan tó bí normal thing téèyàn fi ń bùgá. Tán bá ti jọba, wọn ò mọ ìtumọ̀ ọba tí wọ́n jẹ. Ayé ìsìn la gbọ́ tọ́ba ọba lọ party bó ṣe wù ú. Ìsìn la gbọ́ tọ́ba lọ, á lóun lọ sí club. Ìsìn la gbọ́ pé ọba kan jáde, ẹni àwa lọ party, agbóúnjẹ, jẹun, á máa ya ẹran jẹ. Ọba ń ràpù igbó. Ọba aládé ó ń wégbó, ọba ń wé igbó. Ọ̀rọ̀ burúkú pẹ̀lẹ́rìn. Ọba nílẹ̀ Yorùbá ó ń wé igbó. Ọba tó wégbó, tó fagbó, ẹ sọ fún mi, báwo ni ọ̀rọ̀ àwọn ará ìlú ẹ̀, báwo ló ṣe fẹ́ jẹ́ lọ́kàn? Báwo lọpọlọ ẹ̀ ṣe fẹ́ ṣiṣẹ́ pé? Báwo ló ṣe fẹ́ mọ̀ Yí pé nǹkan báyìí ló tọ́ sí àwọn ènìyàn mi. Èèyàn ò kì í jọba lórí iyẹ̀pẹ̀, èèyàn ò jọba lórí òkúta nìkan, èèyàn ò jọba lórí igi inú igbó nìkan, èèyàn jọba lórí everything. Ní ìran Yorùbá sọ, ó lọ́ba bá lórí ohun gbogbo, àtòkúta àti iyẹ̀pẹ̀ àtẹnìyàn. Ṣùgbọ́n tó o bá sọ pé o ò jọba lórí ènìyàn, o ò jọba lórí ohunkóhun gbogbo tó kù náà nìyẹn, torí gbogbo kinní wọ̀nyí pátápátá lọ́lọ́run fi sí abẹ́ ènìyàn yìí pé ìwọ ènìyàn yìí ò ní kó o máa ṣàkóso gbogbo ẹ̀. Tó o bá wá lóò ṣọba lórí ènìyàn, tó o bìkítà lórí ènìyàn, dájúdájú o ò ṣọba lórí ohunkóhun. You are just nothing. Tó o bá pera ẹ lọ́ba, tí wọ́n dẹ̀ ń pa àwọn subject ẹ, tí wọ́n ń pa àwọn ọmọ ìlú ẹ tó ń ṣọba lé lórí lójoojúmọ́, àwọn ọmọ tó jẹ́ ọmọ ológo tó yẹ kó mú ògo, tó mú nǹkan ribiribi wọ inú ìlú wá, tó lè ṣe wọ ọba gan láǹfààní, ó dẹ̀ fọwọ́ lẹ́rán, òun wòran, ò sọ̀rọ̀, kán má bàa di owó ẹ tó yẹ kó gbà, kán má bàa kó kán gbé sápò, kán má bàa dá ọmọ ẹ dúró níbi tán appointment tán fún un, tàbí gbogbo percentage tó yẹ kán san fún ẹ ní local government yẹn, kán má bàa pàṣẹ wá látòkè pé ẹ gbọ́dọ̀ fún, tàbí kán má bàa yọ ẹ. Mo ń sọ eléyìí torí ohun tí mo gbọ́ nínú ọ̀sẹ̀ yìí àti àwọn tí mo ti rí tẹ́lẹ̀ tí mo fẹ́ jábọ̀ ẹ̀ fún yín lénìí ni mo ṣe padà sórí ọ̀rọ̀ yìí. On a norm is not, kò normal, kò yẹ kí n wá sọ fún yín pé báyìí ni, ṣùgbọ́n mo ti mẹ́nu bà, kò yẹ kí n lọ bẹ̀ mọ́, ṣùgbọ́n kọ́rọ̀ mi ba lè yé eyín dáadáa ni mo ṣe lọ gbé láti ibi tí mo ti gbé. Now, kẹ́ ẹ gbọ́ mi déédéé, kẹ́ ẹ, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ gbọ́ mi yé. Ní ibi tí ọjọ́ kù lénìí, ẹ má jẹ́ ká tanra wa jẹ, àwọn ọba ló nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n ìyà tó ń jẹ àwa ọmọ Yorùbá ni pé àwọn ọba yóò mọ̀ báwọn ló nílẹ̀, wọn ò mọ̀ yín pé agbára wà lọ́wọ́ àwọn. Àwa là ń pariwo ẹ gọ́ọ̀mẹ̀ntì ti gba gbogbo ẹ̀ lọ́wọ́ wọn, ẹ gọ́ọ̀mẹ̀ntì ti gba, ó ti gbàgbára lọ́wọ́ wọn, councillor lásán gan ó lágbára jọba lọ. Lóòótọ́, nínú constitution, councillor ní agbára ju ọba, ṣùgbọ́n ọba tó bá jẹ́ pé lótìtọ́ àti òdodo Ifá yàn tàbí Olódùmarè ló fàṣẹ sí pé òun ni kó dọba, àìdá Ifá yàn tàbí wọ́n gbọ̀nà míì fi yàn, ẹni tọ́lọ́run bá ti kọ́ lọ́ba, ó ti kọ́ lọ́ba nìyẹn. Mo fẹ́ kẹ́ mọ̀ pé tó bá jẹ́ lótìtọ́ lọ́lọ́run fi sí ipò náà bí ọba, agbára tó wà lọ́wọ́ ẹ̀ ó ju ti gómìnà lọ. Tó bá mọ agbára tóun ní dání, èmi a máa sọ fún yín bí mo ṣe kéré mọ́, mo gbọ́ ìtàn ọba àná nílùú tó bí, ìlú tí wọ́n bí mi sí, níbi tí agbára pọ̀ dé. Mo ń sọ agbára tó wà lọ́wọ́ ọba, àwọn ìwà ibi, ìwà ìdọ̀tí tó wà lọ́wọ́ wọn, nítorí àìṣòtítọ́ wọn ni wọn ò ṣe mọ ipá wọn ní agbára. Níbi tí agbára dé lọ́wọ́ ọba, ọjọ́ tí wọ́n bá ti wọ ìpèbí, ọjọ́ tí wọ́n bá ti wọ inú ìpèbí, tí wọ́n ti bẹ̀rẹ̀ oríṣiríṣi ètùtù fún wọn, tí wọ́n jẹ ti bí jẹ tọ̀hún, ọjọ́ yẹn làwọn ọba yẹn ti di òòṣà. Kò sí ìbọn tó yẹ kẹ́ ẹ̀yìn sọ́ba kó wọlé sí lára, kò sí àṣàsí, kò sí àfọ̀ṣẹ, kò sí èyíkéyìí yòówù tó yẹ kẹ́ ẹ ṣe fọ́ba kó wọlé sí lára. Tó bá jẹ́ ẹ, mò ń sọ fún yín ní emphatically ní pé ọba tó dára ẹ̀ lójú, tó jẹ́ lótìtọ́ àtòdodo, ọ̀nà òtítọ́ ló tọ̀ tó fi jọba, mo guarantee yín ni, kò sí ìbọn tẹ́lẹ̀ yìí síta ṣe. Torí pé kí ni, kì í ṣe lásán. Gbogbo ètùtù tí wọ́n ṣe fún yẹn, àwọn onílẹ̀ ló ń bá jẹ, ló ń bá mu. Àwọn tó nílẹ̀ ló ń bá jẹ, ló ń bá mu. Àwọn ni wọ́n ń gbé ara ẹ̀ ń ṣiṣẹ́. Ṣùgbọ́n àwọn ọba wa ò mọ̀ torí ìjẹkújẹ. Níbi tí àwọn ọba wa wá ṣe ìran ọmọ Yorùbá dé lẹ́nìí, ẹ má gbàgbé, àwọn ọba ìlú kọ́kọ́ bẹ̀rẹ̀ ní tán pẹ̀lú òwò ẹrú o. Lágbájá ṣẹ̀mí, ẹ jẹ́ kí n tàbí ẹrú. Àwọn iná ni o. Tàmẹ̀dú ṣẹ̀mí, ẹ lọ kó gbogbo ilé ẹ̀ kán tà wọ́n lẹ́rú. Àwọn ọba yìí ni o. Bọ́ ibẹ̀ kọ́ ni mo tiẹ̀ wá fẹ́ lọ. Níbi tí àwọn ọba yìí tí wọ́n ṣe ìran Yorùbá dé, ṣé wọn pé gbogbo tó ń ṣẹlẹ̀ sí wa yìí, Àwọn ọba wa, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló ń fún àwọn Fúlàní ní ilẹ̀ fúnra wọn. Àwa kàn ń jà from our own end. Párẹ́tọ̀ tribalist ní ẹ, ọ̀gbẹ́ni Ògún fẹ́ pa ẹ́ ni. Ọjà já dànù kí n tó fún ẹ jẹ. Tí n bá pè mọ́ ẹ, ọwọ́ kan ni kò ní sí kúrò lára ẹ, torí mi invite ẹ wá bí mi ìpè ẹ wá. Má jẹ́ ń fàbọ̀ lé ẹ lórí. Ara ti ń kan mí lọ́sàn-án yẹn already. Má jẹ́ kí n fi àbọ̀ lórí ẹ. Bí párẹ́tọ̀ ló lóun jẹ́, já dànù kíákíá, má jẹ́ ó pẹ́ kí n tó bùjú ẹ. Àwọn ọba, àwọn gangan gan ni wọ́n ń gbé àwọn Fúlàní tí wọ́n ń fún wọn ní ilẹ̀ pé they use this place. Wọ́n á gbowó, ìmíì á gba màlúù, á tún á gbé màlúù yẹn fún Fúlàní yẹn pé kó máa bá òun sìn ín. Á gba akọ màlúù, á gba abo, á wá wà lọ́dọ̀ Fúlàní. Fúlàní àwa máa da ẹran, á máa jẹ oko àwọn ọmọ ìlú ẹ. Èyí tó bá rìnrìn gbégbégbèrè, wọ́n á tún fìbọn pa á tàbí kan ṣá níṣàkúṣà. Àwọn ọba, àṣírí yìí ti tú náà. Ìyí táwa ṣe findings lé lórí ni táwa ń rìn. Kì í ṣe ìlú kan, kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta, kì í ṣe mẹ́rin, kì í ṣe márùn, kì í ṣe mẹ́fà. Ìlú tí mo rìn kì í ṣe kékeré nílẹ̀ Yorùbá. Mo lè dárúkọ ìlú 100 fún yín nílẹ̀ Yorùbá yìí tí mo ti wọ̀, 100 towns nílẹ̀ Yorùbá yìí. Kì í má sọ̀rọ̀ àwọn ọba ní Kwara, olóyè ọba tí mo wọ ààfin wọn ní Kogi, olóyè ọba tí mo wọ inú ààfin wọn ní Kogi State. Kì í má sọ̀rọ̀ Ondo State tí mo wà, kì í má sọ̀rọ̀ Èkìtì State, kì í má sọ̀rọ̀ ní ọjọ́ kan ṣoṣo lẹ́kìtì, mo bá ọba méje, mo bá wọn ṣe pàdé papọ̀ in a single day. Àwọn gan ló tún dúró dè mí. Kì í má sọ Ọ̀ṣun, kì í má sọ Ọ̀yọ́ tó fi wọ Èkó. Àwa wádìí làwa ṣe mọ̀. Àwọn ọba náà ń fi ilẹ̀ náà fi ń jogún fún Fúlàní. Ibi tán wá fún Fúlàní nílẹ̀ dé, Fúlàní náà wá ń kọjá bẹ̀. Ibi tẹ́ ẹ̀ fún wọn gan, wọ́n ti wá ń lọ kọjá gbogbo ibi tí Fúlàní ti ń lọ sí gbogbo ojúbọ yín, ojúbọ tó jẹ́ pé nǹkan tó wà secret àbí sacred to this town, tó jẹ́ ibẹ̀ gangan gangan ní òpó agbára ìlú. Fúlàní ń lọ bẹ́ẹ̀, wọ́n kó màlúù, wọ́n jẹ gbogbo koríko tó wà bẹ́ẹ̀, wọ́n bà gbogbo bẹ̀ jẹ́, wọ́n tẹ̀ ṣàbàṣàbà. Eléyìí tí ò tóun náà ń bínú, tí ò ready àti rí ti yín rò, arọra bá tiẹ̀ lọ, á máa wò yín níran. Fúlàní á dẹ̀ máa dààmú yín nílùú. But eléyìí tó bá sì dúró ti ìlú ẹ̀, Fúlàní tó bá da màlúù kọjá níbẹ̀, gbogbo màlúù yẹn máa kú dànù ní. Irú ẹ̀ ṣẹlẹ̀ dáadáa. Ó ṣẹlẹ̀ ní Ìdànrè, ó ṣẹlẹ̀ ní Jàrẹ́, ó ṣẹlẹ̀ lérí Àkànlá Àkókò, táwọn Fúlàní wọ ilẹ̀ tí ò yẹ kán wọ̀, gbogbo màlúù wọn ló sùn lọ rẹpẹtẹ tí wọ́n kú dànù. Ẹ bá rò pé àwọn kan ló ṣe, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn tó nílẹ̀ ibi tí wọ́n wà yẹn nínú ń bí. Ṣé rí bí mo ṣe dúró yìí, mo gbàgbọ́ nínú òtítọ́. Mo dẹ̀ ń jẹ́ kí gbogbo èèyàn mọ̀ yìí pé mi ò kórìíra ẹnikẹ́ni, mi ì kórìíra ọmọdé, mi ì kórìíra àgbà, mi ì kórìíra Fúlàní, mi ì kórìíra Ìgbò. Ṣùgbọ́n tí ò ní jẹ́ ká ní ìfọ̀kànbalẹ̀, òun lèmi ń tẹ̀ mọ́ yín létí wípé ó máa lẹ́yìn. Ẹ gbọ́ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, tẹ́ ẹ bá gbéra, tẹ́ ẹ gbégbèsè, ó máa lẹ́yìn gidigidi gan ni. Ṣé wàá rí tó wá mú mi wálé ní gangan gangan? Òun ni pé àwọn kábíyèsí yìí, kì í wá ń ṣe gbogbo wọn o, ṣùgbọ́n èyí tó pọ̀ jù nínú wọn ni wọ́n ti sọra wọn dá nǹkan míì mọ́ ìran ọmọ Yorùbá lọ́wọ́. Mo sì dúró lórí ọ̀rọ̀ mi. Mi ò ní sílé ẹgbẹ́ tó máa bá wọn máa bú ọba. Mi ní bú ọba. Ìmọ́lẹ̀ Saki, God will continue to bless you. Ọlọ́run pọ́n ẹ léjàre. Máa wo idiot yẹn, mi mọ́ tó ní mo gbà lọ́wọ́ òun. Mi ì ní bá wọn bú ọba. Mo sì gbàgbọ́ nínú tọ́lọ́run fi hàn mí. Mi kì í ṣe Ọlọ́run. Mo rí i, ó lè jẹ́ níhùn, ó dẹ̀ lè má jẹ́ níhùn. Ṣùgbọ́n láìpẹ́ yìí, èmi gan ti ń lose hope.
Ẹ wo bó ṣe ń lọ. À á ṣe rally, à á ṣe protest, à á fẹ́ wọ palace, wọ́n á lé wa dànù, tàbí kán lọ́ba ò sí ńlé. A lè ka oyè ààfin tá a ti wọ̀ tí wọ́n á lọ́ba ò sí ńlé. Àwọn ìjòyè gan ò ráyè láti attend. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ torí pé kí nìdí tí wọ́n fi ń sá? Kí nìdí tí ìyà jẹ ọmọ Yorùbá táwọn ọba wa ò lè dìde kán jà fún wa, kán sọ̀rọ̀? Mo dẹ̀ sọ fún ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, kì í ṣe wípé a ní kẹ́ ẹ lọ síwájú ìjà yìí. Kí lẹ bí wa fún? Kí lẹ láwa ọmọ? Kí lẹ ní àwa wọ̀nyí? Kí lẹ ní wa fún? Ọ̀pọ̀lọpọ̀, there are millions of Sunday Igboho nílẹ̀ Yorùbá, tàbí tó tiẹ̀ tún jẹ́ pé wọ́n tún ní baba ńlá burúkú agbára ju Sunday Igboho nílẹ̀ Yorùbá. Wọ́n wà tó dẹ̀ jẹ́ wípé gbogbo wọn ló máa ṣe sáà fún ọba, tó dẹ̀ jẹ́ pé gbogbo wọn ló máa sọ pé ń tẹ́ ẹ sọ abẹ́gẹ́ kábíyèsí, tí wọn ò ní yẹun. Yorùbá ní tọba láṣẹ, ẹ̀yin ọba lẹ́ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa pa àṣẹ yín, àfi kẹ́ ẹ máa fi àṣẹ yẹn kẹ́ ẹ fadé orí yín, kẹ́ ẹ máa fi di àwọn aláìní nǹkan, aláìmọ̀, kẹ́ ẹ fi jẹ wọ́n níyà bí ọba Ifọ̀, kẹ́ ẹ máa fi ride ẹ lọ tí ọba Ifọ̀ lẹ́rí o. Àìmọye ọba mi àkàn rìn lọ ilẹ̀ tẹ́ni ẹlẹ́ni ti rà látọdún bọ́dún, tó ṣáà ń kíìpù ẹ̀ pé ọjọ́ kan màá ṣáà rówó kọ. Ọba mi àdébẹ̀ á lóun gbẹ́sẹ̀ lé, á dẹ̀ gba ilẹ̀ yẹn gbé. Ó lè jẹ́ ní tó máa ṣekú pa ọkùnrin yẹn at last nìyẹn. Gbà tó bá ti rò sọ́tún, tó rò sósì, tí ò mọ tó lè ṣe mọ́, ìrònú á ba yí ẹ̀ jẹ́. Ó lè má pokùnso, ó lè má gbé nǹkan jẹ, ṣùgbọ́n ìrònú yẹn á ti wọ inú life. At the end of the day, á kàn sùn, á kú. Ẹ gbọ́, àìmọye ìwà tọ́pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá, àwọn ọba wa tí wọ́n ń wù, tó dẹ̀ jẹ́ pé ìbànújẹ́ ńlá ló jẹ́ fún wa. Mo dẹ̀ sì dúró lórí ọ̀rọ̀ mi sẹ́yìn ní bá wọn bú ọba. Mi ì ráyè, I'm on my own program. Now, bí gbogbo ẹ ṣe wá ń lọ, bó ṣe wá rí yìí, ṣé bá a ṣe fẹ́ máa bá a lọ nìyẹn? Ṣé bá a ṣe máa máa wòran nìyẹn tó dẹ̀ máa máa rí bí eléyìí lọ? Mo sọ̀rọ̀ nínú ọ̀sẹ̀ tá a lò tán yìí, kò tí ì ju bí ijọ́ 2 mẹ́ta tí mo ṣètò yẹn. Mo sọ fún ẹ, wo ohun tó ń ṣẹlẹ̀, ẹ̀yin ọmọ Yorùbá. Àwa ń dunnú aláànílẹ̀ ilẹ̀ tí ẹ̀ ń dunnú pé ẹ ní, ọ̀nà méjì ló pín sí o. Eléyìí tẹ́ ẹ tọ́jú sínú igbó ipe ẹ máa rọra máa gé díẹ̀díẹ̀, ẹ máa develop ara yín lọ bẹ̀, àtẹlẹ́yìí tẹ́ ẹ ti develop already. Eléyìí tẹ́ ẹ keep sínú igbó, Fúlàní ti jogún gbogbo ẹ̀, wọ́n ti gbà á. Kò sí igbó kan nílẹ̀ Yorùbá tẹ́ ẹ máa wọ̀ lénìí tẹ́ ẹ ní bá Fúlàní settlement ń bẹ̀. Gbogbo ilẹ̀ tí yín tínú yín dùn sí tẹ́lẹ̀ nílẹ̀, ọmọ Àkúrẹ́ ni mí, ìhó ìhó alẹ́ àbámi kí ti lọ ọlọ sálálù, ìhó àbámi líli bẹ́ẹ̀ ni. Ilẹ̀ tó ń dunnú sípò jẹ́lẹ̀ bàbá ẹ̀, lọ síbẹ̀ kó lọ wòran, wàá discover pé Fúlàní ti create ìlú sí inú igbó láàrin ilẹ̀ yẹn. Fúlàní ti gbàbẹ̀. Mo bẹ́ nìkan ralẹ̀, ilẹ̀ yẹn wá wọnú. Ìgbà tí máa padà dé orí ilẹ̀ yẹn, ẹni yẹn mo bẹ̀, mo ní kó ṣe fence díẹ̀díẹ̀. Ẹni yẹn wá ṣe fence yẹn níwọ̀nba díẹ̀díẹ̀ náà síbẹ̀. Ìgbà tí máa padà dórí ilẹ̀ yẹn, Fúlàní ti wọ orí oko yẹn, inú ilẹ̀ ọ̀hún, wọ́n ti da màlúù débẹ̀, wọ́n dẹ̀ wó gbogbo fence yẹn dànù, wọ́n gbà, wọ́n wó gbogbo ẹ̀ dànù. Tòsí sì nìyẹn o. Ọ̀nà méjì nílẹ̀ wa pín sí nílẹ̀ Yorùbá: ilẹ̀ tá a ti develop, tá à ń gbénú ẹ̀, àti eléyìí tẹ́ ẹ ń ronú pé eléyìí á wúlò lọ́jọ́ ọ̀la. Èyí tẹ́ ẹ rò pé ó wúlò fún yín lọ́jọ́ ọ̀la, àwọn Fúlàní ti jogún ẹ̀. Tẹ́ ẹ bá ta fẹ́lẹ́fẹ́lẹ́ wọbẹ̀ lọ, wọ́n á ṣá ẹ ládàá, wọ́n á gé etí ẹ, wọ́n á gé ọrùn ẹ, wọ́n á bẹ́ ẹ níbẹ̀kúbẹ́, àbí kó o bá bẹ̀ lọ. Ilẹ̀ kejì, ìkejì tínú yín dùn sí tẹ́lẹ̀ ní, Òun ni eléyìí tẹ́ ti develop, èyí tẹ́ ti develop, tẹ́ ń gbé láàárín ẹ̀. Ìyẹn gan ò sí ní káwọ́ yín o. Ẹ̀yin fúnra yín mọ̀dí kò sí ní káwọ́ yín. Kí dẹ̀ nìdí tí ò fi sí ní káwọ́ yín ni wípé ẹ wo gbogbo major ìlú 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 nílẹ̀ Yorùbá, àjèjì ló ra gbogbo ẹ̀ tán. Ẹnìkan ní mo wà tribalistic. Are you insane? Why would I not be tribalistic, for God's sake? Ẹ wo gbogbo ìlú Àkúrẹ́, 80% gbogbo ilé tó wà láàrin ìgboro Àkúrẹ́, àwọn ọmọ Ìgbò ló ra gbogbo ẹ̀ tán. Inú igbó yín, Fúlàní gbà á. Àárín ìgboro pátápátá, Ìgbò gbà á. Ẹ̀yin tẹ́ ẹ jọ́ ọmọ onílẹ̀, ẹ rí bí wọ̀, ẹ ń sá lọ sókè òkun. You go to America, go to Canada, go to Jamaica, go to Trinidad, go to Tobago, go to Europe. Kò wá ṣojú gbogbo wa tán. Ṣebí Trump sì ṣàánú yín, ó ti ń sọ pé àwọn tí ò bá níwèé lòun fẹ́ lòun máa deport. President kan máa jẹ tó máa sọ fún yín wípé anybody tó ti wọlú yìí láti bí 20 ọdún sẹ́yìn, ẹ máa lé wọn. Kò sí ní tẹ́ fẹ́ ṣe, alẹ́ yín náà ni. Ò bá níwèé, kò má níwèé, president order ni, you go go. There's nothing you can do. Ẹ rí inú ìgboro dúró sí mọ́. Mo fi Àkúrẹ́ ṣàpẹẹrẹ ni o. Tẹ́ ẹ bá dé Adó Èkìtì lẹ́ni, gbogbo major town, major street l'Adó Èkìtì, Ìgbò ló gba gbogbo ẹ̀. Ẹ̀yin tẹ́ bá jọ máa dó, tẹ́ ẹ̀ ń wo fídíò mi, ẹ sọ fún mi pé Ọmọlúkà, irọ́ ló pa á. Ẹ lọ sí Òṣogbo, the same thing. Ẹ lọ sí Ìbàdàn, the same thing. Ẹ lọ sí Ògùn, l'Ábẹ́òkúta, the same thing. Bẹ́ẹ̀ bá dẹ̀ dẹ́kọ̀ọ́, ìyẹn ló worst jù. Ìlọrin, the same náà ni. Kí wá ní ìrètí wa? Kí ni ìrètí? What is our hope? Kí ni future wa? Kí ni future àwọn ọmọ tá à ń bí? Kí náà fẹ́ bá nígbà tí inú igbó tá a reserve tí ò sí níkàáwọ́ wa, ìhàárín ìgboro tá a tún sọ pé jẹ́ ká mójútó, tájèjì tún wá gbà á mọ́ wa lọ́wọ́, tí wọ́n tún ra gbogbo ẹ̀ tán? Ìlú òyìnbó tá a ń lọ, wọ́n ń deport wa lójoojúmọ́. Kí ni ìrètí wa? Kí ni ìrètí àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn? Ẹ jẹ́ ká jókòó, ká láròjinlẹ̀. Èyí gangan gangan ni mo ṣe fìgbà kan jáde tí mo fún àwọn kábíyèsí lámọ̀ràn, bó tiẹ̀ jẹ́ pé wọn ò ní tẹ̀ lámọ̀ràn wa. Mo ní ẹ̀yin kábíyèsí, mo tún repeat ẹ̀ báyìí o, tòró ṣeé ṣe kán rí wọ́n rí àwọn ọba tó ń wo fídíò mi dáadáa. Mo dé ìlú kan lẹ́kọ̀ọ́, ní local government kan ní Badagry, local government Badagry, mi ní dárúkọ kábíyèsí yẹn. Ilẹ̀ ni mo wá lọ síbẹ̀, mo lọ bá yànrá lẹ̀ ńbẹ̀ ni. Ó ṣeé ṣe kí kábíyèsí yẹn wo fídíò mi báyìí, mi ò ṣáà dárúkọ, kí ẹ lè mọ̀ pé wọ́n ń wò wá. Ọba tí mò ń sọ first class ọba ni, kì í ṣọba yẹpẹrẹ. Mo wọ ààfin ẹ̀ nígbà tẹ́ni tí mo fẹ́ ralẹ̀ lọ́wọ́ ẹ̀ mú mi dọ́dọ̀ kábíyèsí pé kábíyèsí lásán ìwé. Nígbà tá a máa wọbẹ̀, kábíyèsí wò mí, ó ní àwé tán pè lọ́mọlúkà ní. Mo ní kábíyèsí, mo lè mi ní sà, ẹ mọ̀ mí ni. Ó gbé fóònù ẹ̀ jáde, ó tẹ nọ́mbà mi, ó gbé orúkọ mi jáde neat, ó save nọ́mbà mi, Ọmọlúkà ló fi save ẹ̀. Mo fi ayérayé búra fún yín, kábíyèsí. Mo ń sọ eléyìí ní kẹ́ bá lè mọ̀ pé wọ́n kúkú ń wò wá, ṣùgbọ́n ọ̀rọ̀ wa ò kàn jọ wọ́n lójú ni. Kò dẹ̀ sí wàhálà, ó jọ máa kan gbogbo wa ní. Mo sọ ọ̀rọ̀ yìí, mo ní ẹ̀yin ọba wa, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ lu agogo gbọ̀ngàn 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 kókókókókó, ẹ pè gbogbo àwọn ìdílé sí ìdílé, ẹ pè wọ́n jọ, ẹ bá wọn tó sọ eléyìí tó ń jò títọ́ ọ̀rọ̀. Kì í ṣe Ondo State nìkan, àtèkìtì, àtọ̀ṣun, àtọ̀yọ́, àtògùn, àtòǹdó. Ẹ sọ fàtì fún Èkó rádà fi pé anybody ò gbọ́dọ̀ ta ilé bàbá ẹ̀ mọ́ fún àjèjì. Instead tẹ́ mọ́ máa fi tà á, ẹ lọ gbé fún àwọn developer Kán bá yín build díẹ̀, kí wọ́n lò ó fún ọdún díẹ̀ based on agreement. Wọ́n á lò ó, ó lè jọdún 10 náà fi máa lò ó, ó lè jọdún 15. After that, wọ́n á dá gbogbo property yẹn padà fún yín. Ó di ti yín nìyẹn, lẹ́mọ̀ máa fi rent títí ayé á fi parẹ́. Ilẹ̀ yín sì ló máa jẹ́ lábẹ́ òfin. Ṣùgbọ́n tẹ́ ẹ bá kọ̀, tí Ìgbò bá gbé yín mọ́ra tó rà lọ́wọ́ yín, tó bá ti rà á lábẹ́ òfin, òun ló ní nǹkan ẹ̀. Tó o bá encroach orí ilẹ̀ yẹn, tó bá lẹ́yìn tó sanwó fún ẹ tán, tó o bá gun orí ilẹ̀ yẹn, ó lè decide pé òun fẹ́ fọlọ́pàá gbé ẹ, á gbé ẹ, á dẹ̀ tiẹ̀ mọ́ lé. Kò sí tí wàá ṣe, kò sí tí mẹ́tàlá ẹ máa ṣe. Tó bá ti sanwó ẹ fún ẹ, tó tún padà gba orí ilẹ̀ yẹn, á tiẹ̀ mọ́lé, wàá tún jìyà lórí nǹkan yẹn. Ẹ̀yin kábíyèsí wa, ẹ̀bẹ̀ tèmi ń bẹ̀ yín rèé. Ẹ pè gbogbo àwọn tẹ bá mọ̀ pé wọ́n ti, ẹ ti rí àwọn àdúgbò yẹn, ẹ ti rí pé gbogbo ibi wọ̀nyí ó jọjú, ó ṣe, invite them and advise them wípé ẹ má ta ilẹ̀. Àwọn developer kùn ta, wọ́n ní owó yẹn dání, wọn mọ̀ tán lè fi ṣe. Invite them. Ibi yìí ó dáa ń kọ́ shopping complex, ó yá, jẹ́ ká fi kọ́ shopping complex. Ibi yìí dáa fún hotel, ibi yìí dáa fún kinní kan, ibi yìí dáa fún recreation center, ó yá, ẹ kọ́. After 15 years or 10 years after agreement, wọ́n bá value ẹ̀, tẹ́jọ́ wò ó, ṣá lè powó wa láàrin ọdún 5 àbọ̀dún 10 tọ́wọ́, ó yá, wọ́n dẹ̀ ṣe. After some years, èmi ti rí àwọn tó ṣe é, after ọdún tó bá jọ agree sí, wọ́n á dá gbogbo property yẹn, wọ́n á dá padà fún yín gbams, ó di tiẹ̀ nìyẹn, kò ní di ẹrù Ìgbò. Ṣùgbọ́n tí Ìgbò bá rà lọ́wọ́ ẹ̀, ó di tiẹ̀ for life. Ẹ̀yẹn wo ìyàtọ̀ tó wà nù méjèèjì. Ìkan nìyẹn o. Tàbí ilé wọ̀nyẹn, instead tẹ́ fi máa máa tà, what about kẹ́ advice wọn kán máa lease ẹ̀ out? Ilẹ̀ yìí, omi ò ta fún ẹ o, mo yá ẹ, mo lease ẹ fún ẹ for 25 years. Lẹ́yìn 25 years, anything tó bá kọ́ sórí ẹ̀, wàá gbé nǹkan ẹ̀ kúrò. Wọn ò ní máa kọ́ mọ́tì ilé sórí ẹ̀ mọ́, torí wọn pa after 25 years kì í ṣe tiwọn mọ́. Kẹ́ ẹ lease ẹ̀ fún wọn. Kò sí bí wọn ò ṣe ní persuade yín, wọ́n á wọ́ yín mọ́ra, wọ́n á fowó tàn yín, wọ́n á ṣe. Ẹ má jẹ́ kó rúnjú mọ́ wọn. Iṣẹ́ ẹ̀yin ọba àtẹ̀yin ìjòyè nìyẹn. Mò ń sọ ilé torí pé n tí mò ń rí, mi ì mọ̀ bóyá àwa tá à ń rí nínú ọmọ Yorùbá lè má pọ̀. Àrínú igbó lọ, àwọn ọmọ wa ò lè ṣoko. Ẹlòmíì ó kàwé, ó ní gbogbo ẹ̀bọ̀, yet ó decide pé jẹ́ kí n lọ ṣoko. At the end of the day, ikú la fi dá nínú oko níbi tí Fúlàní ti máa pa sọnù. Ìgboro ò ṣe é dúró fún wa. Kì í ṣe pé ṣé àwọn wà nígboro, àwọn ilé gbogbo ẹ̀, oníkálukú ti tà á nítorí ìyà or whatever. Wọ́n á tà á. Ibo gba gbogbo ẹ̀, every part of Yorùbá land, Ibo occupy ẹ̀ mọ́ wa lọ́wọ́. Ẹ̀ rí gbó lọ, ẹ̀ rí gbòòrò dúró sí, ẹ tún já padà nù, wọ́n tún lé yín padà wálé. Tó bá pẹ́, tó bá yá, ìran Yorùbá wá da lárìn kiri, ẹ wá ní nílẹ̀, ẹ ní ní kí n ẹ wá fọ́n káàkiri báwọn Fúlàní ṣe fọ́n ká. Ṣùgbọ́n Fúlàní gbọ́n, wọ́n wọ ilẹ̀ Haúsá, wọ́n gba ilẹ̀ Haúsá mọ́ àwọn Haúsá lọ́wọ́. Ibo lẹ́yìn Yorùbá fẹ́ wọ̀ tẹ́ fẹ́ gbà? Kí n tó wá máa lọ, mo tún fẹ́ fàsìkò ibẹ̀ yín kábíyèsí ni. Mo mọ̀ pé inú ń bí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń wo fídíò yìí pé Ọmọlúkà má bẹ̀bẹ̀ fáwọn ọba. Mi ì bẹ̀bẹ̀ fún wọn, mo wá gbà wọ́n lámọ̀ràn ni. Ṣùgbọ́n èmi ò ní bú ọba, because àwọn ọba wa, they are part of the history of Yorùbá o. Òun náà ṣe ń pe ìran ọmọ Yorùbá lọ́mọ aládé, ọmọlúwàbí. Gbogbo ìran ọmọ Yorùbá pátá, ọmọ aládé ni wá. Mo bẹ̀ yín ni, ẹ jòkó sí ibi gẹ́rẹ́yẹ́, ẹ jòkó sí ibi kọ́lọ́fín yín, kẹ́ ẹ láròjinlẹ̀. Ẹ jòkó, ẹ ronú yín láròjinlẹ̀.
Ẹ rò sọ́tún, ẹ rò sósì, ẹ wo bí nǹkan ṣe ń lọ nílẹ̀ Yorùbá, kẹ́ ẹ sọ fúnra yín pé bó ṣe ń lọ yìí, bó ṣe yẹ kó rí nìyẹn. Now, èmi àti ọba tá a jọ sọ̀rọ̀ tó mú mi padà wá ṣe ètò yìí, mi ní dárúkọ wọn. A sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, a sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Mo dẹ̀ rí ọ̀rọ̀ dìmú nínú ọ̀rọ̀ tí kábíyèsí yẹn sọ. Ó ní tó ń ṣe àwọn ni wípé ta ló fẹ́ darí, ta ló fẹ́ síwájú, torí pé kí ni ẹni tó yẹ kó síwájú ò síwájú. Ẹ̀rù ó ń ba ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba yẹn, torí pé kí ni ọ̀pọ̀lọpọ̀ náà ọba yẹn gan ni wọ́n regret tí wọ́n ṣe. Ṣé àwọn pé mo sọ ṣáájú, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló jẹ́ pé kìlómítà 1 ni wọ́n fáwọn Fúlàní. Fúlàní ti ń rin 15, 20, 30, 100 kilometres lórí ilẹ̀ wọn, wọ́n ti acquire ẹ̀. Ó ti wá bọ́ sí regret fún ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọba yẹn. Ọba yẹn ló sọ bẹ́ẹ̀ fẹ́mi. Ìgbà ọ̀pọ̀lọpọ̀ àwọn làwọn regret pé, ṣùgbọ́n n tó wá ń ṣe wọ́n ni pé ta ló máa dìde, ta ló máa sọ̀rọ̀? Who go rise, who go talk? Torí pé kí ni ọ̀pọ̀lọpọ̀ nínú wọn gan ò tiẹ̀ mọ agbára tó wà lọ́wọ́ wọn. Ta ló fẹ́ sọ̀rọ̀? Ta ló fẹ́ lead? Ta ló fẹ́ ṣáájú wọn? Ṣe rí pé nǹkan ṣe wá? Ṣùgbọ́n mo bá kábíyèsí sọ̀rọ̀, mo ní kábíyèsí, ṣé ẹ̀ kì í ṣèpàdé ni? Ṣé ẹ̀yin ọba ò lápèjọ ọba ni? Ẹ̀ láwùjọ ọba ni? Kẹ́ ẹ jọjọ bára yín sọ eléyìí tó ń pè lọ́rọ̀. Wọn lọ́ba ju ọba lọ nílẹ̀ Yorùbá, àgbà bẹ́ẹ̀ pọ̀ bá ju ọba lọ, ṣùgbọ́n síbẹ̀ ẹ lápèjọ ọba, ṣé ẹ̀ kì í bára yín sọ eléyìí tó jó òtítọ́ ọ̀rọ̀ ni? Mò ń sọ eléyìí, kábíyèsí yẹn wá ń promise mi wípé òun gan ò sinmi, pé òun gbé àwọn ìgbésẹ̀. Mo ti sọ fún yín, mo ní kì í ṣe gbogbo àwọn ọba wọn yẹn náà lórí bẹ́ẹ̀, but èyí tó pọ̀ jù nínú wọn ló jẹ́ pé wọn ò ṣe trust. Ṣùgbọ́n òun ti sọ̀rọ̀ pé òun ti gbé ìgbésẹ̀. Mo dẹ̀ appreciate ẹ̀. Ó sọ àwọn nǹkan kan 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 táwọn máa ṣe fún mi tí mi ní sọ jáde. Mo ń expect pé ó máa jáde láìpẹ́. Òun mo ṣe ń sọ pé ìròyìn ayọ̀ ló máa jáde láìpẹ́ yìí, ẹ máa gbọ́, tòró fi dá mi lójú pé ìgbésẹ̀ yìí máa jáde. Ó tún guarantee wa pé tá a bá rally, mega rally tá a fẹ́ ṣe, ó láwọn máa join. Ó fi ọwọ́ sọ̀yà ní at least ó lóun á bá ọba bíi mẹ́rin márùn sọ̀rọ̀ tó máa bá wa join nínú rally yìí, táwọn máa ṣíwájú. Inú mi dùn, mo dẹ̀ appreciate ẹ̀. Báwo ló ṣe máa dùn tó ká pe mega rally, kẹ́yìn kábíyèsí wa kẹ́ ẹ join wa nínú rally yẹn, kẹ́ ẹ bá wa ṣe rally yẹn, káyé gbọ́kàn mọ̀. Tá a bá sọ lénìí pé Yorùbá a fẹ́ lọ, kò ná àwọn ọba wa ní ìṣẹ́jú kan láti gba Yorùbá nation, àfi tá a bá fẹ́ tanra wa jẹ. Èmi òun jẹ́ k'anybody tàn mí, ká mú ti ẹ̀gàn kúrò. It doesn't take láàárín 1 minute to 5 minutes ìpàdé. Tí wọ́n bá fẹnu kò pé Yorùbá nation ni gbogbo wa ń fẹ́, gbogbo àwọn ọba tí wọ́n dẹ̀ jókòó síbi tí wọ́n wà tán dẹ̀ issue statement yẹn jáde, mo guarantee yín ni jìnnìjìnnì máa láti Àbújá, jìnnìjìnnì máa bá wọn bọ̀ láti Àbújá ni. Gbogbo ọba Yorùbá wọ́n fẹnu kò pé Yorùbá ni àwọn ń fẹ́, kò ná wọn lẹ́nìtìn. Very easy. Ọjọ́ yẹn láti gbòmìnira, tí wọ́n bá ti lè sọ, ọjọ́ yẹn ni Yorùbá ti bọ́. Ṣùgbọ́n ṣé inú wọn kò nú? Ṣẹ́nu wọn kò ẹnu? Ṣé wọ́n gbà fúnra wọn? Ṣé wọ́n gbọ́ra yé? Ṣé kìí ṣe ní tó ní kálukú fẹ́ jẹ ló ń wá? Ọlọ́run kó gbà wá nínú iṣẹ́ ibi ayé.
Anyway, láàrin ìṣẹ́jú belenja, tabarẹ́ni tó fẹ́ pè, ó lè pè 07046092484, 07046092484. Ẹni tó bá fẹ́ pè, ó lè pè. Ẹni tó bá fẹ́ pè lè pè. Ṣùgbọ́n tí a bá ti rí any call, few minutes we dey go be that. A lọ́nu torí program wa, a fẹ́ kó pẹ́, a fẹ́ kó ju ìṣẹ́jú kan pé ìṣẹ́jú 60 ìṣẹ́jú, that is one hour. Oníkálukú a lọ nìyẹn. Àwọn kan request ní TikTok, but okay, Yẹtí Queen, ah, àtolúgbẹ̀dù, ẹ gbà mí lé ní o. Àwọn alágbára, àwọn alágbára méjì mà ní o. Ṣé wọn ò ní? Ah, Yẹtí Queen and Olúgbẹ̀dù. Ẹ̀rù tiẹ̀ ti ń bà mí. Yẹtí Olú Gbẹ̀dú, inú mo ti ń já, àyà mi ti ń já kìkìkì. Ah, mo ní tèmi bá mi lé ní Gbẹ̀dú kẹ̀.
Ẹ mo láìpẹ́ látó láyẹ ó ní o lálàárọ̀ ọba tó pọ̀. Ibi tó ti dùn mọ́ fún jù ni pé gbogbo ọba tó rí yẹn, kò sí ìkọ̀kọ̀ nu wọn tó mọ̀.
Mi ì mọ̀ wọ́n.
Torí pé àlá yẹn le gan. Torí pé àlá yẹn le. That means pé ọlọ́mọ yẹn kó jẹ́ pé generation tó ń bọ̀ àwọn ọba máa tó lajú. Kì í ṣe àwọn ọba generation.
Hey.
Torí oní òní kọ̀ọ̀kan nu ọ̀dọ́ já mọ̀.
Mi ì dá that's it.
Àwọn ọba wa wọ́n ti dára wa lọ́pọ̀. List of people wọn nìyẹn. Sọ jù bẹ́ẹ̀ lọ. Tí wọ́n bá tara wọn lọ́pọ̀, ọ̀rọ̀ nation náà wọ́n máa fẹ́ gba Yorùbá nation. Gbogbo bá bá dìde pé Yorùbá bí la fẹ́ kó jí bá jó lórí ilẹ̀ wa, a máa gbà á ni. Àwọn bábá tí ń kó owó wọ́n ti ń ṣe bàtí lójú kìtà wa ẹ wò jẹ bọ́lẹ̀ fún wa láàrin méjì kọ̀ọ̀kan.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Yẹtí Queen, ó yá, just a minute.
Ẹ pẹ̀lẹ́, mi ò ní sọ mọ́ ṣé wọn pé tí má tẹnu bọ̀ ọ̀rọ̀.
Ẹ má sọ̀rọ̀ jù.
Ẹ kí má fá gbogbo bẹ̀ẹ́ yá ni. So nígbà kí n ra dákẹ́, you understand? So
Ẹ ṣé, ẹ ṣé.
Oh, well, they don't want it, so ó better kí má tiẹ̀ comment rárá. Mo ń ṣe pé wíyà ẹ̀rù bà mí láti comment.
Mo understand, mo understand, mo understand.
Mo kàn fẹ́ restrain ara mi, that's all. But you know my stance, isn't it?
Yeah, of course.
Tó la máa sọ táyé máa fi parẹ́. Ẹni tínú bá bí ni kínú bí, you see. So, but like you said, mi ìfẹ́ kẹ́ ẹrù bẹ́ẹ̀ pé ẹ̀rí tí máa ń sáré ya, no, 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 no. Ah, bá ìkọjẹ náà.
Ẹ ṣé, ẹ ṣé.
Àwa in peace. Mo kàn wá kí yín ní pé ẹ kúṣẹ́ náà.
Ẹ ṣé, thank you, thank you, thank you.
Ẹ kú sọ̀rọ̀ kan.
Ẹ ṣé gan. Ẹ ṣeun, ẹ ṣeun. Thank you so much. Mo dúpẹ́ sà, mo dúpẹ́ mà. Ẹ ṣé. Okay, thank you.
Ní àìsè ìdàbọ̀.
Okay o. Tó ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn. In tí Olúgbẹ̀dún tún wá sọ iṣẹ́ rí pé ó tún nítumọ̀. Ó ní àlá yẹn sọ yí pé kò sí nínú àwọn ọba yẹn tí mo dá mọ́, láfàìmọ̀ kó má lọ jẹ́ next generation làwọn ọba tó mo rí yẹn o. Ọlọ́run má jẹ́ kí nǹkan abad. Ṣùgbọ́n mo gbàgbọ́ báwọn ọba wa yìí sì máa dìde. Mo gbàgbọ́, mo gbàgbọ́, torí pé kí ni? Kò sí tó ṣòro ṣe fún Ọlọ́run. Ọlọ́run dẹ̀ nífẹ̀ẹ́ Yorùbá. Kò sí ẹ̀yà náà láyé tó lè sọ pé Ọlọ́run fẹ́ràn àwọn tó Yorùbá. Yorùbá lọ́lọ́run fẹ́ràn jù. Ọlọ́run nífẹ̀ẹ́ Yorùbá débi wípé ó fi ohun gbogbo láyé àti ọ̀run fi kẹ́ wa. Wọ́n ní Ísírẹ́lì, Ọlọ́run fẹ́ràn àwọn ọmọ Ísírẹ́lì. Kí ẹ sọ fún mi, lọ́nà wo? Ilẹ̀ wo ló ń ṣàn fún wàrà àtoyin tí Ísírẹ́lì ní compare to ilẹ̀ tó ń ṣàn fún wàrà àtoyin tọ́lọ́run fún àwa nílẹ̀ Yorùbá? Israel, tí wọn ò bá gbin ọ̀gbìn wọn, irrigation náà fi ń gbìn. Wọ́n á gbin, wọ́n á ṣoko sórí páànù ilé. But nílẹ̀ Yorùbá, tí wọ́n bá ti ṣoko yo sórí páànù ilé ní Israel, wọ́n á da fertilizer sí, wọ́n á wọ́n omi sí, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n ọba ti wù, wọ́n á máa jẹun lọ. But àwa níbí, kó ordinary àgbàdo kó dà sílẹ̀, ó máa hù, ó nílò fertilizer. That is to tell you, Ọlọ́run kẹ́ wa, a ní mineral resources ju Israel lọ. Name it, gbogbo nǹkan lọ́lọ́run fi fẹ́ràn ọmọ Yorùbá. Ó wá parí ẹ̀ pápátá, wá fi tán pè lọ́pọlọ pípé, ó fi jogún fún wa, ó fi jíǹkí wa.
Ṣùgbọ́n àwa Yorùbá, àwa la fẹ́ràn ara wa. Kò ní ju bẹ́ẹ̀ lọ. Ọmọlúkà ni mò ń jẹ́. Lẹ́ẹ̀kan sí, aṣọ màmá wa rèé. Ọjọ́ ọ̀sẹ̀ tó ń bọ̀ òun ni ṣíṣe náà. Bó ẹ bẹ́ẹ̀ ṣe mọ̀, ọ̀sẹ̀ tó ń bọ̀ ni aṣọ yẹn rèé. A sì nílò bíi 10 láti fi ran àwọn èèyàn wa lọ́wọ́. Náà tó dẹ̀ fẹ́ ra tiẹ̀ náà, kàn sọmọlúkà. Nọ́mbà tó ń wò yẹn ni wàá kàn sí, 07046092484. Aṣọ ìsìnkú màmá Akíntóyè nìyẹn. Lágbára Olódùmarè, ojú òní tiwa. Pín tí pín program yìí, bá mi pín. Ẹ̀yin tẹ́ ń wò mí YouTube, ẹ wòran, ẹ bá mi pín. Ṣé mo ṣe ẹ̀yin ni? Ó yá, ẹ bá mi pín. Ẹ̀yin tí TikTok, mo dúpẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ wá, mo dúpẹ́. Olúgbẹ̀dù, thank you, my brother. Ẹ yẹ ti pín, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ojú òní tì yín lágbára Ọlọ́run. Yorùbá Nation yẹn máa ṣojú wa. A máa jòkó, a máa pàtàn yín pé ntójú wa rí rèé, ntójú wa rí rèé. A máa sọ ó di dandan láṣẹ Olódùmarè, láṣẹ Ọlọ́run. Ọmọlúkà ni mò ń jẹ́. Ẹ̀pin tò yìí. Ó yá, ẹ má jò pẹ́ kọ́ tiẹ̀ jáde. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Ó yá, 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 má jò pẹ́. Ìbùkún, ìbùkún, ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá.